Tó nípa ọ̀rọ̀ táwọn ń bá lọ, ìmọ̀ Ọlọ́run àánú ọba tó láyé tó ní agbára dé, ó gbé ọ̀rọ̀ èèyàn wọlé lórí kádàrá. Léléyìí ibi tó ti wá fi ara hàn pé àwọn èèyàn níkápá, wọ́n níkápá lórí kádàrá èèyàn. Ìkápá àwọn èèyàn ń bẹ lórí kádàrá. Ẹ jẹ́ n sáré mú example tí mò ń mú lọ bọ̀. Lélẹ́yìí tá a fi nígbà yẹn lákòókò púpọ̀, ní ìlú kan tí wọ́n ń pè tó wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun láti bí ọdún bíi 30 ọdún sẹ́yìn, egúngún kan wà wọ́n ń pè ní egúngún ọba nínú ìlú tá à ń wí yìí. Eégún ọba ni, ọba ló léégún. Wọ́n wá ní ọmọ ọba kan tó jẹ́ bí ọ̀nkù tiwa tá à ń pè ní Adégbénlé. Àwọn ni wọ́n ṣakápò béégún yìí ó sì jáde lọ́dún náà lọ́hùn. Eégún tó ń pè ní Ayénikúwà, eégún ilé ọba ni. Tẹ́gùn yìí ó bá dẹ̀ jáde, ó ní nǹkan àmúṣagbára ńlá kan tí máa gbé rìn tó bá fẹ́ jáde lọ́dún náà, torí tí ń bẹ́ńtà lọ́dún náà láàárín ìlú, ó fẹ́ mú kí wọ́n dira dání bí ọmọ ogun. Wọ́n wá gbé nǹkan agbára yìí dání gẹ́gẹ́ bí lọ́jọ́ náà lọ́hùn, wọ́n gbé olúgbòhùn dání. Olúgbòhùn yìí kì í fojú kan oòrùn, kì í fojú kòrùn. Àwọn tó dẹ̀ release agbára yìí fún wọn láàárín ìlú, wọ́n wọ́n wọn wípé ẹ má jẹ́ kó oòrùn ràn o, tó bá jẹ́ pé gúnlẹ̀ fẹ́ gbé tẹ̀lé lẹ́yìn kò dáa o, ẹ lọ gbé pamọ́ síbi kan ni, kì í bó oòrùn rìn o. Wọ́n ti fún wọn ní wọ́n nìyẹn. Bọ̀ àwọn arákùnrin ní ọgbọ́n àtinúdá tiwọn náà láti tampa oòrùn níjọ́ tá à ń sọ yìí. Wọ́n wá lọ sílé bàbá kan nínú ìlú tá à ń sọ yìí, wọ́n lọ gba agbára kan lọ bàbá yẹn náà tí bàbá yẹn náà ní. Ní ẹni tí mò ń dárúkọ rẹ̀ yìí, tí mò ń sọ̀rọ̀ rẹ̀, bàbá tán lọ báyìí, òun náà ń pè ní Kékun. Kékun lórúkọ bàbá yìí ń jẹ́. Nínú àwọn alágbára, nínú àwọn ọ̀jọ̀gbọ́n tí ń bẹ nínú ìlú nígbà yẹn ni bàbá yìí wà. Nínú àwọn alágbára ìlú ló wà. Àwọn tó bá jọ̀jọ̀gbọ́n wọn á ti mọ tán pè ní alágbára, má pè yẹn alágbára, kì í ṣe ẹni tó kàn lóògùn tó máa pè yẹn ni pé àwọn alágbára ṣàǹkó ni bàbá yẹn wà. Wọ́n wá sáré lọ bá a nítorí pé ọ̀rẹ́ ni bàbá Kékun ló jẹ́ sí bí ọmọ ní o bọ̀, a máa ń fojú wò pé bí ọmọ lábẹ́ kábíyèsí ìlú yẹn tó gbéṣẹ́ ni, tó jẹ́ bàbá àwọn ẹ̀gbọ́n tiwa tá à ń sọ yìí. Bàbá yìí wá yọ̀ǹda agbára yẹn fún wọn. Agbára yẹn àgádágodo ni tó máa fi ti nǹkan. Wọ́n wá fi ti oòrùn lọ́jọ́ tí mò ń sọ yìí. Èèyàn ń bẹ lábẹ́ ọ̀run, nǹkan sì ń bẹ ńlẹ̀ Yorùbá, pàápàá jùlọ tá máa ń wá nǹkan lẹ̀ Yorùbá tó jẹ́ nǹkan àtijọ́ nínú ìlú tọ́lọ́run fi kẹ́ nílẹ̀ Yorùbá, ọba Àgùn nàmbà 1 ni wọ́n. Wọ́n wá wá kí n lọ sọ́dọ̀ bàbá yẹn. Bàbá yìí wá yọ̀ǹda àgádágodo yìí fún wọn pé kí wọ́n lọ lò ó. Wọ́n lò ó, ó sì di oòrùn yẹn mú. Oòrùn yẹn ò ràn, ó wá ń fẹ́ bí atẹ́gùn bí ọyẹ́, ló wá ń jáde bí kurukuru ni wọ́n ń rí tẹ́gùn yẹn fi jáde pẹ̀lú agbára yẹn. Wọ́n dẹ̀ mọ̀ọ́mọ̀ gbé agbára yẹn dání nítorí pé ìjà wà láàárín, ìjà lọ́lọ́ba wà láàárín ìlú lákòókò tá à ń sọ yìí. Wọ́n rò ó wípé ó possible káwọn ilé ọba kejì kí wọ́n dojú ìjà kọ wọ́n. Ìdí nìyí tí wọ́n fi múra ogun tí wọ́n fi jáde tagbára tagbára lọ́dún náà lọ́hùn. Nígbà tí ó wá di ọwọ́ ìrọ̀lẹ́ bí aago 4 sí aago 5, Bàbá yìí tí mo pè ní alágbára tá a pè ní Kékun, bàbá yìí fura wípé ó dàbẹ̀ pé kíní tí mo fún àwọn ọmọ yìí òun ni wọ́n lò fún òòrùn yìí látàárọ̀. Òòrùn yìí ń gbéra, ń wọlé, ń gbéra ni. Kí ló ṣẹlẹ̀? Ẹ̀ ń pé àwọn amòye tá máa wà lápá ibìkan, tá bá rí condition weather, wọ́n máa ń mọ tí ń ṣẹlẹ̀. Àwọn ará jọ̀hún, especially àwọn tó jẹ́ ará jọ̀hún táwọn ò ní ìdí kan wo aago kan wo kìíní kan, ojú ọjọ́ làwọn máa ń wò every minute. Tá bá ṣílẹ̀kùn wọn báyìí, wọ́n fẹ́ wojú ọjọ́ ni tọ́jọ́ wà. Bàbá jáde, ó wojú ọjọ́, rí pójú ọjọ́ yẹn ò dáa. Ó wà wò pé ah ah, ojú ọjọ́ tó ń wò yìí, àmì ara sọ pé ó dàbí pé àwọn alágbára kan wọ́n ń parí iṣẹ́ sọ́jọ́ yìí lára. Wọ́n ti gbàgbé pé àwọn ọmọ kan wà táwọn yọ̀ǹda agbára fún. Ṣùgbọ́n gbà tí ó fi di bí ọwọ́ aago 5 tí bàbá ò gbúròó àwọn ọmọ yẹn, ara fún bàbá yẹn ló bá ní ká máa wá wọn káàkiri. Náà bá ní à pé eégún ọba tó jáde ẹ̀yìn ẹ̀ làwọn ti rí wọn, pé wọ́n tẹ̀lé lẹ́yìn, wọ́n tẹ̀lé lọ sọ́nà òkè sùúrù kíníkan kíníkan, òkè ọba àgùn. Bàbá bá ní à tẹ́ bá ti bá ń rí wọn, òun àti lágbájá, ẹ bá ń wá wọn kàn, ẹ máa bá ń kó wọn bọ̀ wá sí ọ̀dọ̀ mi sí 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 sí. Nǹkan kan wà lọ́wọ́ wọn tí ò gbọ́dọ̀ bórùn, tóòrùn ò gbọ́dọ̀ wọ̀ bá, kán tètè lọ gbà lọ́wọ́ wọn. Wọ́n bá ń wá wọn káàkiri. Nígbà tí wọ́n máa rí wọn, tèmi tí ń kọ́, àwọn aráabí ti sọ kọ́kọ́rọ́ àgádágodo nù. Àgádágodo ń bẹ lọ́wọ́ wọn, ṣùgbọ́n wọ́n ti sọ, wọ́n ti ibi tán ti ń jíjú eégún, tán ti ń jí gbé eégún kiri, wọ́n ti sọ kọ́kọ́rọ́ nù. Àgádágodo yẹn bó ṣe lágbára tó lọ́dún náà lọ́hùn-ún, wọ́n ló dùn bàbá yẹn débi pé ó lọ́ọ́ fẹjọ́ wọn sùn lágbolé pé áá, odidi ogún ní ilé tóun làwọn ọmọ yìí bà láyé jẹ́ báyìí. Wọ́n yọ kọ́kọ́rọ́ yẹn jùnù tí wọn ò rí mọ́. Wọ́n wá láti lọ́ọ́ fi àáké fọ́ àgádágodo yẹn. Òòrùn yẹn kàn jáde wá ní dóò. Bàbá yẹn wá ní tóun ò bá gba kinní yẹn lọ́wọ́ wọn ní píríọ̀ tó ń gbà yẹn, ṣàpọ̀nná ló máa pa àwọn méjèèjì. Kẹ́ mọ ewu tó wà nù, kẹ́ lè mọ ìyàtọ̀ tó wà nù kádàrá àti àfọwọ́fà. Ibi tí mò ń sọ̀rọ̀ lọ́nu. Ẹnìkan ìdọwọ́bògo òrùn, bẹ́ẹ̀ ni wọ́n ìdọwọ́bògo òṣùpá. Ṣe é rí i pé àwọn èèyàn kò sí ní táwọn èèyàn ò lè dánwò lábẹ́ ọ̀run tí mo fẹ́ fàyọnu o. Kò sí ní tọ́mọ èèyàn ò lè gbé ìgbésẹ̀ lé lórí. Ìdí rẹ̀ rèé tí wọ́n fi wá gbà á àgádágodo yẹn tán fi bàjẹ́. Bàbá yẹn wá bàjẹ́ in the sense that pé tá a bá bàjẹ́, àwọn ọmọ méjèèjì yẹn, ṣàpọ̀nná ló máa pa wọ́n àti eégún tó ń jọ jáde. Olúgbòhùn tí wọ́n dẹ̀ gbé jáde tí ò gbọ́dọ̀ rọrùn, wọn ò padà rí fi ṣe nǹkan kan tó pé wọ́n dá padà wọlé lọ láì ṣe pé wọ́n fi jà láìsí kankan. Ṣùgbọ́n wọ́n múra múra pé àwọn ará bí ó ń bọ̀ wá pàdé àwọn tí ò dẹ̀ sẹ́ni padà tó padà pàdé ẹnì kankan. Ìyẹn lọ báyẹn, àkànfi ṣàkàwé ni a fi ṣe kílẹ̀ ọ̀rọ̀ pé Ọlọ́run fáwọn èèyàn kan lágbára, kò sí tí wọn ò lè tàǹpà báyé ṣe rí lọ́nu. Kádàrá ń bẹ. Níjọ́ kan, àbí bàbá kan ní ìwọ̀ oòrùn Iléṣà lérí Àtàkùnmọ̀sà, ẹni dárúkọ ìlú yẹn. Mistake mo ṣe tọ́ba kan tí mo mention lẹ́ẹ̀kan fẹ́ mention ẹ̀, but mistake ni ìlú ilé mi ní dárúkọ ẹ̀. Bàbá yẹn ó jẹ́ akíkanjú èèyàn, àgbẹ̀ ni. Ṣùgbọ́n nígbà tí wọ́n bí bàbá yìí sáyé, bàbá tó bí ọmọ márùn-ún ló bí. Bàbá yìí nìkan ni ọkùnrin nínú gbogbo àwọn ọmọ márààrún. So àwọn tó jẹ́ bí ẹ̀gbọ́n rẹ̀ àtàwọn tó jẹ́ bí àbúrò rẹ̀ míì nínú ọmọ márààrún tó jọ jẹ́ ọmọ bàbá àtọmọ ìyá, gbogbo wọn pátá obìnrin ni wọ́n. Ọlọ́run dẹ̀ kẹ́ wọn. Nínú ìrìn àjò bàbá yìí tó jọ́kùnrin nìkan, bàbá tó bí wọn máa ń mú wọn lọ sóko pé kó wọn lọ ṣiṣẹ́ oko fóun. Kò jẹ́ ká títí bàbá tètè bẹ̀rẹ̀ skul. Àwọn yòókù bẹ̀rẹ̀ skul, wọn kàwé parí. Bàbá yẹn nìkan ni ìwé rẹ̀ lọ primary 6 ni ò ti lọ skul mọ́, ló ti fèsì iṣẹ́ àgbẹ̀. Ó wá sin bàbá ẹ̀ fà, ó sin bàbá wọn fà. But bàbá yìí awo ni bàbá tó bí bàbá yìí.
Bàbá yìí ṣàwo. Gbogbo ibi tó bá wá ń dé, tí bá ń lé ọkọ̀ àwọn ọmọ rẹ̀ káàkiri, wọ́n máa ń sọ fún pé ọmọ rẹ̀ ọkùnrin yẹn ò ní kádàrá dáadáa, pé ìràwọ̀ rẹ̀ ò gbé nǹkan, kò gbéṣẹ́, pé tí wọn ò bá múra kó má bàa bá ẹ̀ṣẹ̀ ní kú, àfi kí wọ́n múra sọ̀rọ̀ rẹ̀. Bọ̀ gbogbo gbìyànjú rẹ̀ náà, wọ́n tún dé àwọn ibì kan tó ń sọ fún ẹ pé kódà kẹ́ gbìyànjú kẹ́ fódìdí èèyàn sóògùn owó fún, kò lè jẹ́ èèyàn bí ó ṣe máa bá nu. Bàbá yẹn wá máa ń ronú pé ọmọ tó sin òun jù nínú àwọn ọmọ òun kò yẹ kó má jẹ́ èèyàn. Ẹ mọ̀ pé Yorùbá tó sọ pé tó bá kọwọ́ kan àdán yóò fi rọgí. Yorùbá tó tún sọ pé ọ̀pọ̀tápọ̀ bá ṣe sán mọ́ àmọ́ kalẹ̀ ní. Definitely solution máa ń wà fún every problem. Àwọn ọmọ yòókù, eléyìí tí ó ti travel lọ sílùú òyìnbó, eléyìí tí ó ti di commissioner, tí ó ti dá oríṣiríṣi, wọ́n ti dá nǹkan bọ̀, bàbá yìí nìkan ni ò rí nǹkan dà. Bàbá tó bí wọn wá jáde lọ, ó sáwó lọ sọ́nà ilẹ̀ Ẹ̀gbá, sọ́nà Ìjẹ̀bú, ó wá agbára lọ nítorí ọmọkùnrin kan ṣoṣo tó ní. Ọlọ́run wá ní kó ṣalábàápàdé agbára. Agbára yẹn, wọ́n wá fún wọn ní àkókò àtìgbà tí wọ́n máa lo kinní yẹn. Àkókò àtìgbà tí wọ́n máa lò ó, òun ni wọ́n wá tẹ́ńdà síwájú bàbá yìí, wá tẹ́ńdà síwájú ọmọ rẹ̀ ọkùnrin yìí pé tó bá dásìkò báyìí báyìí báyìí, ìrìn àjò báyìí mo fẹ́ kọ́ ọ̀rìn, òun lè wà láyé, òun lè mọ̀ sí láyé mọ́. Tó o bá ti bẹ̀rẹ̀ sí rìn àwọn ìrìn àjò yìí, gbogbo nǹkan rẹ̀ ó máa dáa. O ò gbọ́dọ̀ má ṣe o, torí rẹ ni mo ṣe lọ jagun fún kinní yìí o. Bàbá yẹn ní òun gbọ́, òun dẹ̀ keep ẹ̀, bàbá òun ṣe ní kó keep ẹ̀. But along the line, bàbá tiwọn náà kú, ó fàyè lẹ̀. Bàbá yẹn bẹ̀rẹ̀ sí í jagun débi wípé gbogbo oko wọn ló padà di oko tíjọba gbẹ́sẹ̀ lé. Most oko wọn ló dẹ̀ pé ibẹ̀ ní gold tí wọ́n ti rí gold, wọn ò fẹ́ nílé oko mọ́. Iṣẹ́ tí bàbá kọ́ láàárọ̀ ọjọ́ rẹ̀, iṣẹ́ yẹn iṣẹ́ tó yọwọ́, iṣẹ́ àgbẹ̀, iṣẹ́ àwọn iṣẹ́ ọnà ni. Àwọn tí máa ń rán awọ, tó máa ń fawọ́ rán bíi òǹdè nǹkan kan nírú iṣẹ́ tí bàbá yẹn kọ́, kì í ṣiṣẹ́ tó gbajúgbajà. Bàbá yẹn wá dààmú, ó wá rántí nǹkan tí bàbá rẹ̀ fún. Ìgbà tó bẹ̀rẹ̀ sí ní ṣe ètò tí bàbá rẹ̀ fún yìí ní nǹkan bá bẹ̀rẹ̀ sí ní yí padà fún tòótọ́, ló bá dẹni tó níláárí, tí ń rí nǹkan gbèsè. Ó níyàwó, ó sì bímọ, ó kọ́ ilé mẹ́fà. Gbogbo àwọn ọmọ rẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin tó bí, àwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin dẹ̀ lọ ìlú òyìnbó lọ kàwé, despite pé wọ́n rí sí pé kò lè jẹ́yàn, pé ìràwọ̀ rẹ̀ ò lè gbé nǹkan kan, pẹ̀lú agbára tí bàbá rẹ̀ jagun fún un pé kó máa lò. Débi pé nígbà tí bàbá yẹn tún ti wá soríire, tọ́lọ̀ ti gbàdúrà rẹ̀, ìrìn àjò pa àwa àti bàbá yẹn papọ̀ níjọ́ kan, àwa pàdé lóríko kan. Oríko yẹn lọ̀rọ̀ yìí ti wáyé. Bá àáfàá yẹn ṣe gbé tòrọ́bí jáde nìyẹn, ló bá tẹ ìzábì fún un. Lábẹ́ ìzábì yìí làáfàá ti ń sọ fún bàbá yẹn pé, "Bàbá, ẹ̀yin gan tẹ́ ẹ̀ bá múra dáadáa, lè mọ Ọlọ́run lè mọ́ jẹ́ ṣe nǹkan kan tẹ́ ẹ fi fàyè lẹ̀." Ní bàbá yẹn bá dáhùn pé kọ́ ọ parọ́, òun gbà pàáfàá ni ọ ríran, ọ gbà fún ọ pé gbogbo ohun tí fáwọn máa sọ fún tóun bá dé, ṣùgbọ́n ní nǹkan Ọlọ́run gbàdúrà òun bọ́n ṣe dúró yìí. Ló wá gbé, ló wá ṣàlàyé. Ibẹ̀ láti gbọ́ ọ̀rọ̀ yẹn lẹ́nu bàbá yẹn directly, kì í sọ̀rọ̀ wọn ní wọ́n pé ọ̀rọ̀ orí afẹ́fẹ́. Àwa pe bàbá yìí pé, ah, ẹ̀ ẹ̀ release irú agbára. Ó ní ìmùlẹ̀ wà lórí ẹ̀, òun ò lè fún ẹ̀dá alààyè tóun fàyè lẹ̀. Kò release ẹ o, ó dì mọ́ wọn nítorí ìbúra tó wà lórí iṣẹ́ yẹn. So ara tá à ń sọ nìyẹn, tí ó bá kọwọ́ kan àdán yóò sì máa fi rọgí. Tí Yorùbá pa lówe, òwe ńlá ni tó yẹ kéèyàn máa yiri wo gbogbo gbà. Then wọ́n ní tápọ̀ bá ṣe sánmọ́ àmọ́ ká lérí. Tí Yorùbá pa lówe, ọ̀rọ̀ ńlá lòun náà lórí kádàrá, òun náà là ń bá lọ. Ṣé wàá níbi tí àwọn èèyàn lè dé tán ní agbára dé?
Tí kádàrá ò bá fẹ́ favour wọn, ó níbi tán máa ń gbọ́rọ̀ gbà. Ìgbà náà ni àfọwọ́fà ó ṣẹ̀ wá wọlé wá, tán pè láfọwọ́fà. Nígbà táwọn èèyàn bá ti lọ ń tamper kádàrá ní gbogbo ọ̀nà, àfọwọ́fà náà wọlé. Ègún tá à ń pariwo yóò wọlé. Àfọwọ́fà ní máa bí ègún sínú ayé èèyàn. Torí nígbà tá a bá ń sọ̀rọ̀ pé kádàrá, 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 kí ló bí ègún? Ìdàkejì kádàrá lè gùn, òun lè gún. Nítòsí bí àfọwọ́fà ni. Nígbà táwọn èèyàn bá lọ ń fọwọ́ fa tí ò bá tágbára wọn ò gbé, irú eléyìí tá a sọ tí bàbá yẹn sọ tó búra lé lórí yìí náà, kò sí bó ṣe lè fẹ́ ṣe tó, yóò ní àfọwọ́fà kan tí kìíní ọmọ mú wá tí ó jẹ́ repercussion. Ó possible kó jẹ́ pé ọmọ rẹ̀ kan náà padà sọ́fà kìíní yẹn. Torí ẹ̀ la ṣe máa ń sọ pé tẹ́ ẹ bá réèyàn kan, gbogbo ẹ̀dá tó bá fẹ́ yanjú ọ̀rọ̀ kádàrá, ó gbọ́dọ̀ ní sùúrù gan. Ó gbọ́dọ̀ ní sùúrù gan. Ń bẹ nínú ìgbésẹ̀ astrology tó jẹ́ pé ẹlòmíì ayé tó ti lò rí ló ti hùwà tí wọ́n ń jẹ̀yà rẹ̀ lénìí nínú ìsẹ̀mí ayé kan tó ti gbé rí. Ìgbà tí ó wàá padà wá nísẹ̀mí mi.